Jàngbọ̀n méjèèjì, jàngbọ̀n tí ń ṣẹlẹ̀ láàrin àwọn kábíyèsí méjèèjì máa dá sílẹ̀, kì í ṣe kékeré o. Wàhálà tó máa bí nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré o. Ó ti ń bí látàná o, àfúrá ni o. Ó ti ń bí wàhálà yẹn látàná o. Wàhálà ó ti ń bí látàná o, àfúrá ni o. Ọ̀ọ̀ni pàṣẹ, Aláàfin pàṣẹ, àfẹ wọn, àṣẹ àwọn méjèèjì sì yàtọ̀ síra wọn. Ta la fẹ́ tẹ̀lé? Àṣẹ wo la fẹ́ tẹ̀lé? We need unity in Yoruba land, most especially within our obas. Aláàfin, kábíyèsí, ikú bàbá yèyé, kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa kábíyèsí Ọ̀nìrìsà Ògúnwùsì ẹni ìtàn, kọ́lọ́n jẹ́ ká rí bàbá pẹ́. Mo fẹ́ kí wọ́n mọ ìtumọ̀ àyà kan tọ́lọ́run sọ ní Al-Qur'an. Màá túmọ̀ àyà yẹn. Mo wá fẹ́ kán wo, kájọ wo consequences tí ń bẹ níbi tọ́lọ́run ọba sọ yẹn pẹ̀lú àwa èèyàn, àwa tá a wà lábẹ́ àwọn aláṣẹ méjèèjì. Torí pé where two elephants fight, the grass will suffer. Where two elephants fight, the grasses will suffer. Ọlọ́run sọ ní Al-Qur'an pé àti ńláhà wá àti ńrọ̀súlà wàhúlù lè hámórì mẹ́ńkún. Ọlọ́run ní àti ńlá, ẹ tẹ̀lé Ọlọ́run ọba àlá, wá àti ńrọ̀súlà, ẹ tẹ̀lé òjíṣẹ́ tí mo rán sí, wàhúlù lè hámórì mẹ́ńkún. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan mẹ́ta tọ́lọ́run fẹ́ ká tẹ̀lé, Ọlọ́run fẹ́ ká tẹ̀lé òun, ká tẹ̀lé àwọn ànábì tó rán sí wa. Wàhúlù lè hámórì mẹ́ńkún, àwọn tọ́lọ́run rán sí wa tán jẹ́ àwọn aláṣẹ tí ń bẹ láàrin wa, tọ́lọ́run fi so lórí sí wa láàrin, Ọlọ́run ní ká tẹ̀lé wọn. Ẹ wá jẹ́ ká wò ó, consequences, wàhálà, aburú tí jàngbọ̀n méjèèjì, jàngbọ̀n tí ń ṣẹlẹ̀ láàrin àwọn kábíyèsí méjèèjì máa dá sílẹ̀ kì í ṣe kékeré o. Wàhálà tó máa bí nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré o. Ó ti ń bí látàná o, àfúrá ni o. Ó ti ń bí wàhálà yẹn látàná o. Wàhálà ó ti ń bí látàná o, àfúrá ni o. Ọ̀ọ̀ni pàṣẹ, Aláàfin pàṣẹ, àfẹ wọn, àṣẹ àwọn méjèèjì sì yàtọ̀ síra wọn. Ta la fẹ́ tẹ̀lé? Àṣẹ wo la fẹ́ tẹ̀lé nínú àwọn méjèèjì? Kálàáfin ó pàṣẹ, kí bàbá wa Ọ̀ọ̀ni kí wọ́n pàṣẹ. Nínú àwọn méjèèjì, ta la fẹ́ tẹ̀ láṣẹ rẹ̀? That is the major problem we are facing in Yoruba land. Ìdílé léyìí tó jẹ́ ó dàbí ẹni pé a ti ṣàṣeyọrí pẹ̀lú freedom wa nílẹ̀ Yorùbá ó le díẹ̀. Àti ṣàṣeyọrí pẹ̀lú freedom wa nílẹ̀ Yorùbá ó le díẹ̀ o, ó le díẹ̀ o. Àti ṣàṣeyọrí le díẹ̀ o. Bàbá wa Májàsọ́lá Olóyè Sunday Igboho, máa rọ̀ yín, máa bẹ̀ yín. Ẹ dákun, ẹ ṣe mẹ̀dọ̀ ẹ o, ẹ lé lò. Mo ń fi àsìkò yìí rọ bàbá wa Olóyè Sunday Igboho Májàsọ́lá, ẹ lé lò, ẹ lé lò. Where two elephants fight, the grass will suffer. Àwa ń pariwo pé Yorùbá Nation, à ń pariwo Yorùbá Nation láti ẹjọ́, Yorùbá Nation ò bọ́ sí. Báwo ló ṣe fẹ́ bọ́ sí? Ọba Solomoni sọ̀rọ̀ tó make sense. Ẹni ọba lọ against ọba Solomoni, ẹni yẹn ò ní làákàyè ni.
Ọba Solomon sọ̀rọ̀, ó sọ̀rọ̀ with reasonable sense. Mo gbọ́ fídíò Ọba Solomon, kódà ìkan nínú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà send fídíò Ọba Solomon sí mi láàárọ̀ yìí. Mo wá farabalẹ̀ jókòó, mo gbọ́. Ọba Solomon was talking sense. Báwo ni a ṣe fẹ́ gain freedom when two elephants fight together? Nígbà tí erin méjì bá ń jà, the grass will suffer. Àwọn aṣáájú gbòógì tí wọ́n jẹ́ ọba ńláńlá méjì nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ní aáwọ̀ láàrin ara wọn. Aáwọ̀ lọ́jọ́ pípẹ́ ni o, kì í ṣe aáwọ̀ títí sìn, aáwọ̀ yẹn ti pẹ́ o. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbéṣẹ̀ lórí àpèrè yẹn lánàá, wọ́n lo maturity, wọ́n lo maturity, wọ́n fi maturity kan kò jẹ́ kó hàn láàrin wọn náà. Lórí bẹ́ẹ̀ náà, ìwọ jù ọ́, èmi ò jù mí, ọ̀sẹ̀ láàrin àwọn lọ́balọ́ba o, láàrin ọba ńláńlá méjì o, láàrin bàbá kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá Aláàfin. Ẹ wá jẹ́ ká wò ó, títí wọn nìyẹn o, àwọn àgbà ọba nìyẹn o, títí àwọn ọba kéékèèké kéékèèké, gbogbo àwọn kábíyèsí, gbogbo àwọn ọba ìlú kọ̀ọ̀kan, gbogbo wọn náà ná ní èmi jù ìwọ jù mí, èmi ò jù ọ́ láàrin ara wọn, láàrin ara wọn tó ń ṣẹlẹ̀ dáadáa. Ìwọ jù mí, èmi ò jù ọ́, ọ̀pọ̀ láàrin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá. Isu tó lóye Ìgbòho, tó lóye Sunday Ìgbòho ní jò ní tí àwọn tí wọ́n lọ súnlé wọn, tí àwọn DSS tó lọ ká wọn mọ́lé, tí wọ́n pààyàn méjì sínú ilé yẹn, àìkó ẹnu olọ́kọ̀ sí wàhálà yẹn o, ẹnu tí ó kò láàrin lọ́balọ́ba, torí pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí wọ́n ti mọ̀ pé kò sí ẹnu wa òkò nílẹ̀ Yorùbá, ẹnu àwọn bàbá wa òkò, ẹnu àwọn kábíyèsí òkò, ṣé ń gbà tẹnu àwọn kábíyèsí òkò sí ẹlẹ́nu aráàlú òkò. Ó túmọ̀ sí pé ẹni ọba sọ fún lóyè Sunday Igboho pé kó go ahead pẹ̀lú Yorùbá Nation now, a fẹ́ ti olóyè Sunday Igboho pa ni, a fẹ́ ti pa ni. Nísìnyí tí ń ṣẹlẹ̀ nísìnyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn subhanallah, bí a ṣe bí ọ̀rọ̀ Yorùbá Nation bí ó ṣe wáyé kò tí ì yé mi. Torí igi kan kì í jẹ́ gbó, èèyàn kan kì í jẹ́ ọjà. Àwọn tí wọ́n endorse Yorùbá Nation kò ẹnìkan nú àwọn ọba méjèèjì ò lè endorse ẹ̀. A máa ní problem. Wọ́n wà lórí program sí program lọ́wọ́. A máa ní problem. And we are clamoring for freedom. We are clamoring for freedom. We need freedom. We want freedom. We like to have freedom. We want our freedom in Yoruba land. Ṣé pẹ̀lú bí àwọn lọ́balọ́ba ò ṣe gbàtara wọn táàrin wọn ò kò. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni o. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ló fi já sí pé láti gain freedom lórí ọ̀rọ̀ Yorùbá Nation ó le. Mọ́jàsọ́lá Olóyè Sunday Igboho, tó bá jẹ́ pé kéèyàn ó fi akitiyan gba freedom ni, déédéé akitiyan tí olóyè Sunday Igboho ti ṣe níbi ọdún 2-3 sẹ́yìn, ó yẹ ká ti ní freedom. Ṣùgbọ́n àti ní freedom, sáà lè ní freedom sáà. Mo béèrè question ni o, sáà lè ní freedom sáà? Torí kò sí Tí olóyè Sunday Igboho bá fì sí ọ̀dọ̀ Aláàfin, Ọọ̀ni ò ní fún ọ ní support. Àwọn ará Ilé-Ifẹ̀ ò ní fún ọ ní support. Gbogbo ohun tí Yorùbá Nation fi wó làwọn tí wọ́n fì sí abẹ́ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ó máa wá. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ bàbá wa kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà lolóyè Sunday Igboho fì sí, gbogbo àwọn tí ń jẹ́ Ọ̀yọ́, gbogbo àwọn ará Ọ̀yọ́ àti gbogbo ohun tí ń bẹ lábẹ́ Ọ̀yọ́ àti gbogbo àwọn tí gbogbo àwọn tí wọ́n rọ̀ mọ́ Ọ̀yọ́, wọn ní fún Sunday Igboho ní support. Ẹni tí bá ń wá freedom fún ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ fi síbì kan tàbí kó wá láti ibì kan. Tó bá jẹ́ pé àtọ̀yọ́ ló ti dìde, àwọn tí wọ́n wá tí wọ́n jára fi òní fún support. Ẹni tó bá fẹ́ gba freedom nílẹ̀ Yorùbá, tó ń clamor fún freedom nílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, tó bá jẹ́ pé látọ̀yọ́ ló ti wá, gbogbo àwọn tí wọ́n rọ̀ mọ́ Ifẹ̀ ò ní fún ní support. Tó bá wá jẹ́ pé láti Ifẹ̀ lẹ́ni yẹn ti dìde, tó dẹ̀ jẹ́ pé n tó gbé lọ́wọ́, n tó dáa, n tó táwa gan mọ̀ pé n tó dáa ni, tó dẹ̀ jẹ́ n táráàlú fẹ́, tí ó dẹ̀ ṣe oore fáráàlú, tó bá jẹ́ pé àti Ifẹ̀ ló ti dìde, àwọn ará Ọ̀yọ́ ò ní fún ní support. Ẹ wo disunity, ẹ wo disunity. Ìgbésẹ̀ tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàrin àwọn kábíyèsí wa méjèèjì, ìgbésẹ̀ tó jẹ́ pé ó ti fún ilẹ̀ Yorùbá ní setback, ó lè má pọ̀. Ẹnu bó ṣe rọra wáyé yẹn, ó ti fún ilẹ̀ Yorùbá ní setback, ó ti fún ilẹ̀ Yorùbá ní setback. Ó dẹ̀ ó tún ti create more enmity than before fún ilẹ̀ Yorùbá. Àwọn tí ò mọ̀ pé nǹkan báyẹn ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá tájọ́ ọmọ kéékèèké, tí wọ́n mọ̀ pé èmi jù ọ́ ìwọ ojú mi ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba, pàápàá jùlọ láàrin Aláàfin àti Ọọ̀ni. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ní experience, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní rí pé ó dà pé àárín àwọn bàbá yìí ogun. Nígbà tí àárín Aláàfin àti Ọọ̀ni ọba gún, báwo la ṣe fẹ́ gba freedom, la ṣe fẹ́ ní òmìnira ilẹ̀ Yorùbá? Ó túmọ̀ sí pé òmìnira ilẹ̀ Yorùbá is zero. Is zero. Tí wọ́n bá fẹ́ ṣe meeting lórí pé freedom ilẹ̀ Yorùbá o, báwo ni síkà gbà bí ká mọ̀ gbà, àwọn ọba méjì àkọ́kọ́ tán kọ́kọ́ máa consult, òun náà ni Aláàfin àná Ọọ̀ni, Ọọ̀ni àtàláàfin. Sọ wá rọrùn kọba méjèèjì ọmọ jà kán dẹ̀ jọ fẹ́ gba nǹkan kan náà? Kò possible. Àwọn méjèèjì ò lè máa jà kán dẹ̀ ní interest lórí nǹkan ẹyọ kan. Ẹnìkan lọ lọ́tọ̀, ẹnìkan lọ lọ́tọ̀ ni. Sọ wá pé wa, ọ máa pé àwọn, ọ máa pé àwọn ààyè ọlá ni wọ́n wà. Epo ò lè wọ́n lọ́dọ̀ títí wọn, gàrí ò lè wọ́n lọ́dọ̀ títí wọn, sẹ̀mó ò lè wọ́n lọ́dọ̀ títí wọn. Mẹ̀kúnnù ni ò lè pé, àwa ni ò lè pé, kò lè pé mẹ̀kúnnù, kò lè pé wa, àwọn ló lè pé. Àfi ká bẹ̀ àwọn bàbá yìí, ká bẹ̀ wọ́n kán ṣe papọ̀ nínú ìfẹ́ nídàgbàsókè wà. Tí wọ́n bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó sún síwájú. Ọ́fíìsì méjèèjì ló ní ìdí ká respect. Ọ́fíìsì bàbá wa kábíyèsí Ọọ̀ni rìsà ó ní ìdí ká respect ẹ̀. Ọ́fíìsì bàbá wa kábíyèsí Aláàfin ó ní ìdí ká respect ẹ̀. Tó bá ti wá ń di pé ẹnìkan disrespect ọ́fíìsì kan, a ti ń fi àyè kalẹ̀ fún enmity.
Tá a bá wá la a fẹ́ gba Yorùbá, a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Àwọn tó máa jẹ́ kí Yorùbá nation wáyé náà làwọn méjèèjì o. Tí ó bá ti sáwọn táwọn méjèèjì bá ti bẹ̀rẹ̀ sí ní jà, kólóyè Sunday Igboho yà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, yà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Torí pé ó túmọ̀ sí pé ẹ dákun, àti ìgbà Yorùbá nation o. Tá a bá tí Yorùbá nation bá bọ́ sí tán, irú ogun wo ló fẹ́ ṣẹlẹ̀ láàrin nílẹ̀ Yorùbá? Kọ́lọ́ mọ́mọ́ fogun jà wá nílẹ̀ Yorùbá. Yorùbá nation ò tí ì bọ́ sí ni. Tí Yorùbá nation bá bọ́ sí tán, ta ló fẹ́ jọ̀gá? Ta ló fẹ́ jolórí? Ta ló fẹ́ jolórí lọ́balọ́ba? Ó ṣeé ṣe kó jẹ́ pélé gan làwọn kan ń rò tí wọ́n fi ń against Yorùbá nation, pé tó bá bọ́ sí lágbájá ni wọ́n fẹ́ claim lórí lọ́balọ́ba, òní wọ́n fẹ́ jẹ gàba lé wa lórí. Èmi ń rò bẹ́ẹ̀ ni o, pé bọ́yá tí àwọn kan ń rò nínú àwọn ọba wa nìyẹn tí wọ́n fi ń against Yorùbá nation freedom, tí wọ́n fi ń against ẹ̀ lábẹ́lẹ̀. Ẹ dákun, if peradventure tó bá jẹ́ pé lóòótọ́ Yorùbá nation padà bọ́ sí i, kí ni tí ó bá máa ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé ó ń da Yorùbá nation láwa àti pé àti gba Yorùbá nation. Ah, ogun tí ń bẹ lábẹ́lé fún Yorùbá, àfi kọ́lọ́run ọba wa jà o, kọ́lọ́run má fogun abẹ́lé jà wá o, kọ́ má fogun jà wá o. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àárín wọn ògún o, àárín wọn ògún o. Wọ́n ti dàtàn rú, wọ́n ti dorí ìtàn kodò, wọ́n ti pàtàn nípakúpa, wọ́n ti bà àkọọ́lẹ̀ jẹ́ torí pé mo fẹ́ sọ̀gá. Ẹni tí ọ̀tọ́ ga sí ọ máa dorí ìtàn kodò, á pàtàn nípakúpa, wọ́n ti bàtàn jẹ́, wọ́n ti dàtàn rú. Títàn bá dẹ̀ ti dàrú, odidi wàhálà ńlá kan ni o. Ìlú títàn bá ti dàrú, torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìtàn ló yẹ kán fi wá. Tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, ìtàn ló yẹ kán fi tún ṣe pé ìgbà báyìí nígbà báyìí o, láyé ọba báyìí báyìí, wọ́n ṣe báyìí báyìí báyìí. Ìtàn náà wọ́n ti dojú ìtàn bolẹ̀, wọ́n ti bà gbogbo ìtàn jẹ́, wọ́n ti tọwọ́ bọ ìtàn, wọ́n ti fa ìwé ìtàn ya, wọ́n ṣe títí wọ́n cancel history ní school torí pé wọ́n àfẹ́ kí gbogbo ohun tó jẹ́ òdodo ìtàn wọ́n àfẹ́ ká mọ̀ ọ́n. Kí ni reason tí wọ́n fi cancel history ní school? Òdodo tí ń bẹ nínú ìtàn, àwọn àfẹ́ kẹ́kẹ́ anybody ọmọ kán lè bá a máa twist ìtàn, kán lè máa da ìtàn rú, kán lè máa ṣebí ní ìṣẹ̀lẹ̀ yìí. Bó ṣe wá ń ṣẹlẹ̀ yìí náà ni ó ṣe máa create more problem and more enmity fún wa. Tí nǹkan bá fẹ́ dàrú lánàá, tó fẹ́ bàjẹ́, wọ́n á lọ wú ìtàn jáde, wọ́n á wàá sọ bí bó nìtàn ṣe gbé wa, bó ló ṣe rí látijọ́, bó náà ṣe ń sí látijọ́, ìtàn náà wàá fi tún ṣe. Ìtàn ọ̀nà ti báyé ìtàn jẹ́ báyìí o, gbogbo nǹkan ó ti dàrú. Àwa gbàgbọ́ pé táwọn àwọn bàbá wa yòókù tán já wọn lọ́balọ́ba yòókù tí wọ́n bá ń bára wọn jà, àwọn méjèèjì yìí ló yẹ kí wọ́n jókòó síwájú kí wọ́n ṣàtúnṣe láàrin wọn. Ọ̀dàkùn, ọba wo ni ó wá pé àwọn méjèèjì pé òun fẹ́ bá wọn parí ìjà báyìí? Ọba wo ni ó jókòó àti parí ìjà àwọn méjèèjì? Ẹni a fẹ́ lọ sábà, òun náà tó ń sá lọ. Ṣé rí pé nǹkan ti ṣe? Ẹni ẹ fẹ́ lọ sábà ti ń sá lọ, nǹkan ti ṣẹlẹ̀. Àwọn tó yẹ kán máa parí aáwọ̀ fọ́mọ Yorùbá, àwọn gangan náà wá ń bára wọn fa wàhálà. Ibo la wá ń lọ?
Sẹ́ni pé nǹkan ti ṣe ìran aládé, ìran ọmọ Yorùbá. Àwọn tó yẹ kán líìdì wa débi tá à ń lọ, débi tá a fẹ́, débi tó wù wá. Abájọ ó lọ jẹ́ kí Yorùbá Nation ó le láti gbà. A pariwo pariwo pariwo, a sáré sáré sáré, a káàkiri káàkiri, a ṣe campaign sí campaign. A rí i pé orí ikọ̀ náà ni nígbà tẹnu oko, ẹnu oko báwa kan ṣe ń fa òkè làwọn kan ń fà á lẹ̀, because àwọn kan ti ríra wọn rí i pé tí Yorùbá Nation bá bọ́ sí, àwọn kan, àwọn ọba kan ní ó jẹ gàba láwọn lórí. Tí Yorùbá Nation bá bọ́ sí, àwọn kan ní ó jẹ gàba lá. Alọ́fẹ̀njọ́ ní wọn jẹ́ ká wọlé. Alọ́lé fẹ̀njọ́ ní wọn jẹ́ ká wọlé. Tí lọ bí 2 years ago, wọn jẹ́ ká wọlé, wọn jẹ́ ká wọlé. Ó dẹ̀ ní reason, a padà wàá padà gbọ́ àwọn reasons tí wọ́n fi allow tán àdẹ̀ fífẹ́ kí Yorùbá Nation wáyé ní gbogbo láti ní gbogbo Ilé Ifẹ̀ yẹn, gbogbo àwọn àfẹ́ kí Yorùbá Nation wáyé. Lè parọ́ fún yín. Mo gbọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ tó pọ̀. Àwọn lọ́balọ́ba kan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá ìtọ́ pé wọ́n àgbàdúrà kí Yorùbá Nation wáyé. Àwọn kan dẹ̀ kó lè yà tán fẹ́ kó wáyé. Àwọn kan ọ̀dẹ̀ pé kó yá wáyé. Nínú àbọ̀ wádìí tí mo wá padà rí lórí tí ó fà á táwọn kan ò fẹ́ kó wáyé ni pé àwọn kan ń wò ó náà ń wo Yorùbá Nation, ń wò pé tó bá wáyé, àwọn kan ló fẹ́fọ̀, kò ní fẹ́fọ̀ àwọn. Àwọn kan ló máa fẹ́fọ̀, kò ní fẹ́fọ̀ àwọn. Látara pé ẹnu òkò ọ̀tá ti pọ̀jù láàrin àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba. Wọ́n bára wọn ṣọ̀tá gan o, wọ́n gbà fúnra wọn o. Ẹ rí i pé ẹjọ́ tó pọ̀jù ní kóòtù lénìí, ẹjọ́ ààlà alẹ̀ ni, ẹjọ́ ààlà ilẹ̀. Ẹ wọ àwọn lọ́balọ́ba, ẹ bá ti ń gbéra wọn lọ kóòtù ṣeré, ọwọ́ orí ilẹ̀ mi wọ́n ti dórí ìtẹ̀rù, gbéra wọn lọ kóòtù ṣeré lórí ààlà alẹ̀. Gbogbo wọn ti sọ̀rọ̀ àwọn dọ̀tá tán, wọ́n ti sọ̀rọ̀ àwọn dọ̀tá. Ẹjọ́ ilẹ̀ ààlà alẹ̀ lọ́pọ̀ jù tán gbéra wọn ránra wọn lẹ́wọ̀n ṣeré ni. Láwọn lọ́balọ́ba wa, wọ́n ń gbéra wọn lọ kóòtù ṣeré ni, wọ́n ń fọlọ́pàá múra wọn ṣeré ni. Ẹ dákan, ṣé ọba méjì, sáwọn ọba méjì tí ń bára wọn jà, sáwọn ẹlẹ́fẹ́ sọ pé kí wọ́n fẹnu kò lórí nǹkan ẹyọ kan tó dáa, wọ́n á lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ah, ilẹ̀ Yorùbá, bá a sì bọ́ nínú ogun eléyìí tá a kóra wá sí, Ọlọ́run nìkan ló yé o, Ọlọ́run nìkan ló yé o. Àfikọ́ Ọlọ́run ọba ó là wá. Assalamu alaikum warahmatullahi. Màá máa tẹ̀síwájú jọ́ mi, ilẹ̀ ti sú, à ń lọ kírun. Assalamu alaikum o.